Ẹgbẹ́ ní gúnjẹ̀bọ àtẹ̀pẹ́lẹsẹ̀ tọ̀nà ẹrù èpò ṣùkà ẹlẹ́rù lẹ́rù ó pa mo mọ̀ bàbá mi ló bí mi mo mọ̀.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun ní èní, ọjọ́ Sunday, ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2024. Ẹ̀ẹ́dẹ̀ òdùn bí o kò ló ti rí lọ́dọ̀ tí ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀, ètò tó ń lọ náà ni ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ lórí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV lórí YouTube, táàsì tó ń jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, à ń jẹ́ gbàgede mọ̀_22 lórí Instagram. Bákan náà ni pé ẹ lọ wo Bàbá Gbàgede lórí TikTok, ẹ rí wa ń bẹ̀. Bàbá Gbàgede, ẹ rí wa ń bẹ̀ lórí TikTok, ẹ follow wa. Lónìí, àwọn ọba wa la fẹ́ bá sọ̀rọ̀. Àwọn ọba wa la fẹ́ bá sọ̀rọ̀. Látìgbà tí Kẹ́mi Badenoch tó ti jáde, tó ti sọ̀rọ̀ in favour of Yorùbás, ó tiẹ̀ tí kò jẹ́ pé a ti gbà pé kò sí agbára lọ́dọ̀ àwọn ọba wa. Pẹ̀lú ẹ̀ náà, pẹ̀lú ẹ̀ náà, pẹ̀lú ẹ̀ náà, I expect kárí àwọn ọba wa kan jáde, kí wọ́n bá wa fi ohùn síta, kí wọ́n fi support ohun tí Badenoch bá sọ. Bàbá tí máa ń pè wọlé tí gbogbo wa nífẹ̀ẹ́ sí, Bàbá Èkìtì, mo fẹ́ pè wọlé kó bá wa sọ àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ Yorùbá Nation àti àwọn ọba wa. Ẹ ò mo fẹ́ ká jọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká jọ gbọ́. Fídíò mi ò tún wáyé lónìí Sunday náà, èní Sunday olóyin yá. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́ nǹkan tí Bàbá Èkìtì tó ní fún wa tí wọ́n fẹ́ bá wa sọ. Ó yá o.
Ẹ káàsán gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin, gbogbo yín pátápátá ni mo kí. Mo forúkọ bàbá Professor Banji Akíntóyè kí yín. Mo dẹ̀ forúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá, kàkàkí Olódùmarè, olólùfẹ́ Yorùbá tó ní ìran Yorùbá ò gbọdọ̀ parun. Mo forúkọ ẹ̀ mo fi kí yín. Ọmọ Yorùbá, ẹ já fúnra o, ẹ já fúnra. Ohun gbogbo tó ń ṣẹlẹ̀, ó ti yẹ kó yé wa ibi tá a belong sí. Ohun gbogbo tó ń ṣẹlẹ̀, ó ti yẹ kó yé wa pé ọ̀tá wa ni wọ́n. Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ táwa náà ń fojú rí lọ́mọdé wa lágbàá wa. Bẹ́ẹ̀ ni Yorùbá máa ń pòwe kan, wọ́n ní eléyìí kì í ṣe àrùn imú lásán, kì í ṣe àrùn ojú. Tí gbogbo wa ti jọ fojú rí ni, ohun tí gbogbo wa ti jọ fojú rí ni pé ọ̀tá wa ni wọ́n. Àwọn tẹ́ ń pè ní àgbààgbà, let me say it, because a rí nínú wọn tó jẹ́ pé ọmọdé ni wọ́n, tí irú àwa yìí gan jùlọ lọ́jọ́ orí, ṣùgbọ́n tó gbé ipò àgbà dání tá a fi ń pè wọ́n ní àgbààgbà. Ìkà ni wọ́n. Ìfẹ́ Yorùbá kankan ò sí ní ọkàn wọn. Ìfẹ́ Yorùbá kò sí ní ọkàn wọn. Ẹ̀yin náà ti ń fojú rí. À ń pariwo lọ́tún, à ń pariwo lọ́sì pé a fẹ́ òmìnira wa, pé this is our own identity, this is our own independence, this is what we call ìjọmọ ènìyàn fún ìran Yorùbá. Ṣùgbọ́n wọ́n bí a ti ń bọ́ wọn làwọn ń gbọ́n nínú, bí a ti ń gé wọn lọ́wọ́ nọ́mbà òka. Ó ti yẹ kó yé wa náà pé gbogbo àwọn tẹ́ ń wò gẹ́gẹ́ bí àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀tá wa ni wọ́n. Tí n bá sọ wípé ọ̀tá wa ni wọ́n, ọ̀tá Yorùbá ni wọ́n. Wọ́n kàn ń lo Yorùbá láti fi gòkè ní lóòótọ́ lódodo. I will be offend so many people, including the Baba Prophet Banji Akíntóyè àtolóyè Ìgbòho Òòṣà, tó ní ká fà àwọn àgbààgbà yẹn lẹ̀, ká má bá wọn wí. Tá a bá fi wọ́n lẹ̀, wọ́n á bayé wa jẹ́. Ọ̀tá wa ni wọ́n. Wọ́n ro ọjọ́ ọ̀la, ohun tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ làwọn ń rò. Wọ́n ro bí ayé Yorùbá ó ṣe rí. Mo kí yín, ìyá mi Táíwò Kíkẹ́ Fásánmi. Wọ́n ro bí ayé Yorùbá ó yóò ṣe rí. Wọ́n ro ìgbẹ̀yìn wọn. Wọ́n ro àtúbọ̀tán gbogbo ìwà burúkú tó ń wù fún ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. They engage themselves with the enemy of the Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá kan ní pé ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi náà ni.
Bàbá tó bá dúró gẹ́gẹ́ bí bàbá fún wa, tó ń ṣe ọ̀rẹ́ fún apàní apá ọmọ Yorùbá, apààyàn náà lòun náà. Ẹ ti rí, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ ní ọ̀fífẹ́ Ọ̀jájá, ẹ sọ fún ìtàn bẹ́lẹ̀ tá máa sọ that we tí evidence ẹ̀ wà, ṣùgbọ́n a fẹ́ sọ ìtàn kó má bàa da ilẹ̀ Yorùbá rú. A fẹ́ sọ ìtàn kó má bàa da ilẹ̀ Yorùbá rú, tó dẹ̀ jẹ́ confam tó wà ńlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jọmọ Ilé Ifẹ̀, tẹ́ ẹ jẹ́ alámọ̀ràn Ọ̀jájá, ẹ sọ fún kó má bàa yẹ Yorùbá jẹ́. Ìkànnì ọmọ téèyàn bá ti ọjọ́ orí kékeré tó débi ipò àgbàlagbà, ó máa ń lálùmọ̀ràn, ó máa ń ní ìmọ̀ràn gidi ni, ó máa ń gbọ́ taráàlú ni. Kí lè Ọ̀jájá wá lọ sọ́dọ̀ Buhari? Ẹja sọ fún fúnra wa, in the regime Buhari, ọba mẹ́ta náà pa lẹ́kìtì, ọba mẹ́ta náà mú balẹ̀ lẹ́kìtì. Over 29,000 Yorùbás náà pa nígbà Buhari. The Buhari open the everywhere kí àwọn ọmọ wọn lè máa bombard wa bíbá. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ pé àwọn Fúlàní ló kidnap èèyàn, tó kidnap èèyàn. Ohun tí Buhari sọ fún wa ni pé they have right to live anywhere with the world. Kí ni àjọṣepọ̀ tó wà láàrin Ọ̀jájá àti Buhari tó fi lọ kí ní Daura? Ìṣódàtọ̀ ọ̀tá wa ni. Tí n bá tún dárúkọ báyìí, wọn ní kí ló dé tí mo dárúkọ Ajérò? Bàbá mi ọwọ́ Ajérò, kí lẹ wá lọ? So the life of two obas tó sọnù ní Èkìtì kò jẹ́ kankan lójú yín. Kí ló dé tẹ̀yin àgbààgbà yìí ṣe gbalagbàlá báyìí? Kí ló dé tẹ̀yin ọba yìí tẹ̀ ẹ̀ dúró sí ipò ọba? Kí ló dé tó ń tẹ ojú Yorùbá mọ́lẹ̀, tẹ̀yin náà dẹ̀ tún lọ́wọ́ sí àwọn tó ń tọ́jú Yorùbá mọ́lẹ̀, tẹ̀ ń pàtẹ́wọ́ fún wọn? Kí ló dé tí ẹ̀yin tẹ̀ ń wò tí a pè ní àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ̀ ń ba ayé Yorùbá jẹ́? Kí ló dé? Ntẹ́ ẹ sọ fún wa ní nígbà tí Buhari wà lórí ipò pé ẹ lè sọ̀rọ̀, àṣé ọ̀rẹ́ Buhari ni yín, Ọ̀jájá. Àṣé bí Buhari ti ń pa ọmọ Yorùbá lọ́tún, ó ń pa ọmọ Yorùbá lọ́sì, àṣé ẹ lọ́wọ́ sí, inú yín dùn sí. Tínú yín ò bá dùn sí, ẹ̀ ní lọ kí Buhari. Eré kí lajá ń bẹ́kùn ṣe? And you call yourself a leader in Yorùbá land. Ọ̀jájá, you are not a leader. You are not a leader. Let me tell you one thing: not all the Yoruba belong to the Oduduwa. Èmi ò ṣọmọ Odùduwà. My four four forefathers, they are not Oduduwas. Àwọn bàbá mi ti wà nílẹ̀ kí Odùduwà tó dé. Ẹ má bàyẹ̀ Yorùbá jẹ́, ẹ̀yin ọmọ àtọ̀húnrìn wá yìí. Ẹ̀yin ọmọ àtọ̀húnrìn wá tẹ́ńtẹ́lẹ̀ Yorùbá ṣàwùṣàwù, tí ọjọ́ ọ̀la Yorùbá ò jẹ́ kankan lójú yín. Kí lẹ wá lọ sọ́dọ̀ Buhari? During the Buhari, èrò ọgbà ọkọ̀ Buhari ni pé kó level gbogbo Ìbàràpá, Òkè Ògùn, kí àwọn ọmọ wọn lè máa gbáyìn bẹ́ẹ̀ kó tó bá nígbà àwọn làwọn ní. Èrò Buhari ni kó pa bàbá Professor Banji Akíntóyè. Èrò ọgbà Buhari ni pé kó pa olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. It is because he stand up for the freedom of the Yorùbá, pé ẹ má pa Yorùbá mọ́. During the Buhari regime, brother wa Owólabí tó wọlé láti Amẹ́ríkà làwọn Fúlàní pa, tí ò sí kankan tó ṣẹlẹ̀ nínú ẹ̀. Ṣé gbogbo wa ti gbàgbé ní Abóròdé ni? Tí ẹ bá gbàgbé Abóròdé, what about a little girl tó ń bọ̀ ní ayé títí ẹ̀, Tolúlọpẹ́ Arótilé? Lára ògùn ọjọ́ ọ̀la Yorùbá ni. Àṣé alábàjọba ṣe ń pariwo. I could remember during the Buhari regime ní Ọ̀jájá ń sọ wípé Sunday Ìgbòho yẹ kì í gbọ́ràn, alágídí ni. Ipò ló fi ju Sunday Ìgbòho lọ, ìní èjò ju ẹ lọ. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Àti gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ tẹ̀lé lẹ́yìn lọ, tẹ́ lọ ń kágbádá ẹ bí ẹ ń wọ agbádá funfun kiri, inú yín dúdú sí ìran Yorùbá. Ìkà níyín. Kí lẹ lọ ṣe pẹ̀lú Buhari? Ìmọ̀ ìpàdé wo? What is Buhari did to the Yorùbás?
Ntí bí ìran Yorùbá bá gbọ́ òmìnira wa, a lè gbàgbé láéláé pé we lost more than 29,000 citizens in 8, ṣé ó pé 8 years ṣá. Òun lẹ lọ́jọ́kọ̀ pẹ̀lú ẹ̀, tẹ lọ́ ń dán, tẹ lọ́ ń dán, tẹ lọ́ ń jíròrò pẹ̀lú ẹ̀ pé Buhari try her best. Best wo ló try sà? Ọ̀jọ̀jọ́ Ògúnlùsì, kí ló dé tẹ̀ ń ba gbogbo ilẹ̀ Yorùbá jẹ́? Mo sọ nígbà tán lẹ́ lọ sí ìkan lákùrẹ́, mo ní ìyẹ́kọ́ ló kàn. Ẹ má fi pàǹdà gba gold lọ́wọ́ Yorùbá dànù. Ẹ bá ṣí mọ́, ẹ bá ṣí stadium, ìyẹ́kọ́ ló kàn. We want every the leader in Yoruba land to say something about the Yoruba nation. Think that Yoruba, we need our freedom. Ṣe báwọn tó ń pa wá rèé, òun lẹ lọ ń bágì pẹ̀lú wọn yìí? Ṣe báwọn tó pa ọmọ Yorùbá lẹ lọ ṣèpàdé pẹ̀lú wọn? Thank you, my brother. Buhari that closed Nigeria border, Yoruba border more than 8 years pé kébi lè máa pa ọmọ Yorùbá, tó dẹ̀ sí border títí ẹ̀ lókè lọ́hùn, tí àwọn èèyàn títẹ̀ ń róúnjẹ kó wọlé bó ṣe wù wọ́n, ṣùgbọ́n tí tọ̀dọ̀ wa pa ń bíbà yìí, òun lẹ lọ sọ wípé Buhari ṣe dáadáa nígbà tó wà ní president. He showed that ẹ̀ ń fi Yorùbá ń gbòkú káàkiri ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá dúró, tẹ́ bá ní ìran Yorùbá ò ní nísinmi, ẹ̀ ní nísinmi. Bójọba ìlú ni ilẹ̀ Yorùbá máa mú yín. Ìpàdé orí burú wo lẹ lọ ṣe pẹ̀lú Buhari? Buhari ti ń pọmọ Yorùbá, Buhari ti ń gbẹ̀mí ọmọ Yorùbá, Buhari tó da àwọn kidnapper, terrorist sílẹ̀ Yorùbá, pé ṣé ẹ sọ pé ẹ ní gbọ́ ni? Ṣé ẹ sọ pé ẹ ní gbọ́ ni? Ẹ dàmọ̀. Oore wo ni Buhari ṣe ìran Yorùbá that make somebody that we call number one citizen in Yorùbá land tó fi lè lọ ṣe ọjọ́ 2 ní Daura? Ó yẹ kó ti yé wa, ẹ̀yin ọmọ Yorùbá. Àkókò yìí gan ló yẹ ká máa fura sí gbogbo àwọn tí ń wọṣọ funfun káàkiri pé ìkà ni wọ́n, ìkà. Ìyá mi, máa pè padà, mú wa lórí program, máa pè padà, máa pè padà. Àwọn tí ń wọṣọ funfun kiri, ìkà ni wọ́n. Wọn ò fẹ́ràn wa, wọn ò fẹ́ràn wa àtọ́. Ẹni kí Ọ̀ọ̀ni of Ifẹ̀ kó jáwọ́ lẹ́yìn wa. Ọ̀ọ̀ni of Ifẹ̀, ìyá mi, máa pè padà, mú wa lórí program. Ẹni kí Ọ̀ọ̀ni of Ifẹ̀, he must come out and explain to the Yorùbá race. Buhari yìí ṣe ọ̀rẹ́ Yorùbá nígbà tó wà lólógún àtìgbà tó tún padà wá yìí. Buhari yìí ṣe ọ̀rẹ́ Yorùbá. He have no good plan for the Yorùbá land. Bí kí Yorùbá ó parun ní kó lè ráyè kó àwọn Fúlàní ẹ̀ wọlé. Buhari have a good agenda to the Fulani to conquer our land. Kí ni wọ́n ní ká má bá yín sọ̀rọ̀, wọ́n ní ká má bu yín, ká máa pọ́n yín lé. Síbẹ̀síbẹ̀ ń ba ayé Yorùbá jẹ́. Àṣàṣọ àpọ́nlé òsì lára yín, ẹ̀yin olówó gbòòlè. Ṣé báyìí ni ọba Adésọjí Adérẹ̀mí ṣe lo ipò tí ìran Yorùbá ò mọ̀rọ̀ ẹnu wọn kúrò lẹ́nu pé ọba nìyẹn? Ṣé báyìí ni Síjú Adé ṣe lo ipò? Ṣé báyìí ni Síjú Adé ṣe lo ipò? Kí ló dé tó jẹ́ pé ọ̀tá àwọn tó ń ṣekú pa Yorùbá lẹ́yìn mú ní ọ̀rẹ́? Wọ́n sọ bẹ́ẹ̀ nígbà yé ọba rẹ̀, nígbà yé Abíọ́lá. Wọ́n ní àwọn àgbààgbà Yorùbá náà ló ṣokùnfà bí Abíọ́lá ṣe kú. Àwọn náà ló sọ fún Abdulsalami pé ẹ má release ẹ̀. Ẹ̀yin ní ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá yìí náà ní tẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá ó nísinmi, ẹ̀ ní nísinmi. Ara ń ni wá nínú ìnira yẹlẹ̀ yìí ti ń ṣe ọ̀ṣọ́. Ara ń ní Yorùbá nínú ìnira yẹlẹ̀ yìí ti ń gbádùn. Oore wo ni Buhari ṣe? Oore wo ni Buhari ṣe ọmọ Yorùbá that make Ọọ̀ni of Ifẹ̀ go to Daura àti Ajérò àti Òòrè tí ọ̀tún? Àwa ti ẹ̀ gbọ́ pé Òòrè tí ọ̀tún yẹ ìkànnì.
Ṣé ẹni tó ń gba àwọn Fúlàní tó ní kí Fúlàní pé kọ́dọ̀mọ ọ̀tún, ẹ̀yin ọmọ ọ̀tún, ẹ jẹ́ múra, ẹ jẹ́ múra. The majority àwọn tá a pè ní àgbààgbà ilẹ̀ nínú ilẹ̀ Yorùbá lóde òní, ìkà ni wọ́n o, ìkà ni wọ́n. Ẹja bí Ọọ̀ni of Ifẹ̀ léèrè, oore wo ni Buhari ṣe fún ìran Yorùbá that make him starting praise the Buhari? Oore wo ni? Tó fi jẹ́ pé ẹni tó bá ti fẹ́ dìde ní ilẹ̀ Yorùbá tó jẹ́ ògo Yorùbá, pípa ni. Ẹjẹ́ bí Ọọ̀ni of Ifẹ̀ léèrè, ṣé business trip ló lọ ní lóko ọba Ajérò, Òré Tọ̀tún àti Ẹ̀pẹ̀, Alára àtẹ̀pẹ̀ tó kó wọn dání, tó kó wọn bọ̀dí lọ? Kí ló dé? Wọ́n sọ wípé àwọn làwọn ní Nàìjíríà, ẹ̀dẹ̀ ẹ̀ ṣe ń pa kúbẹ́kúbẹ́ lábẹ́ wọn. Kí ló dé? Kí ló dé? Kí ló dé tẹ̀ ń ta Yorùbá ní tọrọ ńkọ́bọ̀? Kí ló dé tẹ̀ fẹ́ bayé Yorùbá jẹ́ délẹ̀? Kí ló dé ẹ̀yin tẹ́ jágbàgbà tó yẹ kẹ́ jáde síta kẹ́ pariwo pé we need our freedom, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ lè ṣe, táwọn ọmọ ẹ̀yìn yín tó tún bẹ̀rẹ̀ tẹ́ ń bàṣẹ wọn jẹ́? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹni tó nípò lénìí tó rò pé I can do undo, nǹkan kan wà tí ìjẹ́kẹ́nìyàn do undo oníkú at any time ló lè kanlẹ̀kùn èèyàn pọ́ńdé. Kò sórú agbára tẹ́ ẹ ní, ipò tẹ́ ẹ wà lénìí, ẹ rántí pé èèyàn kan ti wà ń bẹ̀ lánàá. Ọba tẹ́ ẹ jẹ lénìí, ẹ rántí pé èèyàn kan ti jẹ lánàá. Sáà ṣé ìwà tẹ́yìn ń wù yín làwọn yẹn wù? Ẹ̀yin ọba tòde òní, ẹ̀yin lẹ ta Yorùbá jù. Àwọn tàná, táwọn tàná bá ta Yorùbá bẹ́ẹ̀ yìí ṣe ta Yorùbá lẹ́nìí, ẹ̀ ní rí kankan dé bá, ẹ̀ ní rí kankan dé bá. Ìwà tẹ́ ẹ̀ ń wù, ìwà ìkà ni. Ọọ̀ni of Ifẹ̀, ìwà ìkà ni. Mo sọ fún bàbá mi kan, mo ní mo mà rí píṣọ Ọọ̀ni of Ifẹ̀, ọwọ́ Ajérò, Òré Tọ̀tún àti ọba ara alára Ẹ̀pẹ̀. Bàbá mi yẹn ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ah, mo wá send ẹ̀ sí wọn, bẹ́ẹ̀ lẹ́lòmíì náà tún send ẹ̀ sí mi. Kí lẹ̀ ń wá kiri? Kí ló dé tí ẹ̀yin ọba yìí ò jẹ́ kí kankan yẹn àfin yóò ta yín dì í? Kí lẹ̀ ń wá kiri? Ṣe lọ sign contract pẹ̀lú wọn ni pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwọn ọmọ yín ó jí mi gbé, tá máa tẹ̀ máa jí àwọn èèyàn gbé ká dá yín sí? Ìkà ni yín, ìkà. Ọba tó bá jẹ tí ò bá fi tara àlù ṣáájú, ìkà ni. Ọọ̀ni of Ifẹ̀, ìkà ni ẹ́. Because we want to know oore tí Buhari ṣe that make you starting praising Buhari. Ìran ọmọ Yorùbá ò ní gbàgbé Buhari láéláé fún ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tó ta á lẹ̀ nígbà tá ń pààyàn ní Ìbàràpá. Fúlàní mélòó ni Buhari ní ká arrest? Ṣèbí Sunday Ìgbòho tó ní ẹ má pa ìran mi mọ́ ní Buhari ní ká lọ pa over 214 or 15,000 DSS, ọlọ́pàá army kọ́lẹ̀ kó lọ sílé Sunday Ìgbòho, because ẹ fẹ́ pa lẹ́nu mọ́ bẹ́ẹ̀ ṣe ń pa àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ń dìde pé ẹ má ṣe ìran Yorùbá yábàyàbá mọ́. Àwọn àgbààgbà ìgbà yẹn ò tí sọ pé Yorùbá ń lọ o. Don't cheat Yorùbá again náà yìí sọ fún yín, ẹ má fẹ̀tọ́ Yorùbá dún Yorùbá mọ́. Wọ́n á gbé àwọn ọmọ wọn síta, wọ́n á bá wọn ní kò àgbáwọlẹ̀. When Bàbá wa Bọ́lá Ìgè resign as a minister under the government of kí náà ti pè é, Ṣẹ́gun Ọbásanjọ́, pé òun fẹ́ lọ settle lé, láì mọ̀ kí wọ́n ti dẹ páńpẹ́ ikú lẹ̀dẹ́ ee number three citizens, Attorney General. Till today, Nigeria did not produce ẹni tó pa. Orí wo ni àwọn Fúlàní ṣe ìran Yorùbá that make Ọọ̀ni of Ifẹ̀ táwa jẹ́ ń wò pé ọmọ kékeré ni, àti ẹ̀ ká gbàdúrà fún kó pẹ́ bẹ́ẹ̀, àti ẹ̀ á lo ipò ẹ̀?
Ìdààmú lókùtẹ́ lẹ́tún pakún ìran Yorùbá. Ìlú ilẹ̀ wa tí Gumi ń ṣe agbódegbà, tó dúró gẹ́gẹ́ bí intermediary between Buhari and the Boko Haram, between Buhari and Miyetti Allah, between Buhari and herdsmen. Ẹ pariwo ń tàgbà yẹn lọ́hùn. Àwa mẹ́yẹ àwọn ọmọ Ìbàràpá, Òkè Ògùn tó kúkú oró lọ́wọ́ Fúlàní under the government of Buhari. Bí ẹ bá tẹ̀lé ẹ̀rí yẹ, ṣèbí ti Tolú lọ pé aró ti lè ṣojú yín that make you embrace Fúlàní now. Ẹ wá ń pàmpà lábẹ́ wọn, ẹ wá ń pàmpà lábẹ́ wọn. Ọjà tí Yorùbá ń ná tí ò gbé wọn, ẹ̀yin wá ń continue pé ọjà yẹn gan lẹ̀yẹ fẹ́. Tẹ́ ẹ má worry, táwa bá ti sọ pé we belong to Nigeria. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti rí o, ìkọ̀ọ̀kan lọ́lọ́run ọba mi yóò máa ṣí wọn lójú síta. Tẹ́ ẹ bá tí ì gbọ́, Ọ̀ọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá, ẹ send fídíò kó dọ̀dọ̀ wọn, àtàlára àti Ajérò àti òrè tí ọ̀tún àti ọba Ẹ̀pẹ̀ àìní ọ̀dà Ìjẹ̀rò local government. Wọ́n lọ sí ọ̀dọ̀ Buhari o, pé Buhari ó ṣe dáadáa o, ọdún 8 tó lò ń bẹ, àwọn gbádùn ẹ̀. Ìṣódà bí wọ́n ṣe ń pa ìran Yorùbá, àwọn ọba mẹ́rẹ̀ẹ̀rin yẹn, inú wọn dùn sí. Èyí tó dùn mí jù ní ọba ọwọ́ Àjèrò. Ó dùn mí torí bàbá tèmi ni. Ó dùn mí kí bàbá mi kó dúró. Àgbàlagbà níyẹn, ẹ má jẹ́ kí Ọọ̀ni of Ifẹ̀ máa tì yín gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. You know the right thing. You are Ekiti man, authentic one, Ekiti man. Ekiti dúró níbi dúdúdúdú. Bàbá ọwọ́ Àjèrò, don't allow that stupid boy call Ọ̀jájá destroy your name. Ọ̀jájá is not a good leader at all. Ṣé bí wọ́n ṣe bí Buhari ṣe kó Boko Haram síta tán pa ọmọ Yorùbá, ṣé ó dùn mọ́ ni? Ṣé ó dùn mọ́ ni? Àwọn tó tẹ̀ sọ pé Tinubu kan wicked, inú Tinubu ò dùn sí condemning. Ẹ wá gbé ẹsẹ̀ lẹ́sẹ̀ èèó number one obas in Yorùbá land, alágbájọ tí Olúgbò sì sọ wípé abọ́ rẹ̀ níyín, pé ẹ̀ ń ṣojúlówó ọmọ Ọ̀ní, pé kì í ṣe ojúlówó ọmọ Odùduwà, pé abọ́ rẹ̀ ni. Ṣé Ọ̀jájá fẹ́ ká lọ máa túwé ìtàn ni? Ṣé fẹ́ bà Yorùbá jẹ́ délẹ̀ ni? Ṣé ikú tó pa ìran Yorùbá lọ́dà Buhari, inú yín dùn sí? That make ta ló yẹ kọ́ ní ó pè yín tàbí ó fẹ́ wá kí yín nílé rẹ̀, kẹ́ni sọ pé ẹ̀ sí lára ipò yẹ, ipò gbogbo ilẹ̀ Yorùbá ni. It did not belong to your family alone. Ẹ má lo ipò yẹn nílòkulò. Bó ti jẹ́ pé àwọn bàbá wa ti adopt it as number one ipò in Yorùbá land, ẹ má bá wa bàjẹ́. Ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀, ń ta máa ń gbọ́ ìtàn táwọn bàbá wa máa ń pa fún wa tẹ́lẹ̀ ni pé Ifẹ̀ òòyè ó dáyé níbi tí ojú rere ti ń mọ́ wá. Kí ló dé lásìkò yìí, ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀, tí ojú rere ò fẹ́ mọ́ jáde láti Ilé Ifẹ̀ sí ilẹ̀ Yorùbá mọ́? Kí ló dé tó jẹ́ pé orísun tó ń sun dídùn, tó ń sun adùn tẹ́lẹ̀, nígbà Ọ̀jájá Ògúnlùsì fẹ́ máa sun ìkorò wọnú ìran Yorùbá? We don't support that movement. They must stay away for the Fulanis. The Fulani, they are not our friend. Enemy, ẹni tó bá pani lọ́mọ, ọ̀tá ẹni ni. Ṣé Ọ̀jájá fẹ́ máa sọ pé gbogbo àwọn ọmọ tó pa lókè Ògùn, ní Ìbàràpá, ní Èkìtì níbàyí, ní Ògùn State, ní Ọ̀ṣun, ní Oǹdó, pé wọ́n yìí ṣọmọ Oòduà àbí wọ́n ṣọmọ Yorùbá? Ẹni bá pani lọ́mọ, ọ̀tá ẹni ni. Ẹni bá pani ní ọmọ, ọ̀tá ẹni ni. Kí ni Ọ̀ní Ajérò Orí ọ̀tún ọba Ẹ̀pẹ́, ará Ẹ̀pẹ́, àbí kílẹ̀ ń pè alára tẹ̀pẹ̀ ní Ìjẹ̀rò local government. Business wo ló pa ẹ̀yin àti Buhari papọ̀? Tẹ́ débẹ̀, tẹ́ wá ní press pé ó ṣe dáadáa nígbà tó wà ń bẹ̀ fọdún 3, so gbogbo pípa tó ń pa ọmọ Yorùbá yẹ ń tó dáa ní lójú yín. Ẹ ṣáà ń pariwo you want to keep Nigeria together, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìlú yẹn ti expire. Bàbá wọn Tafawa Balewa sọ pé there is nothing like a unity, it's just like a force group tó force papọ̀. Nnamdi Azikiwe sọ, Awólọ́wọ̀ sọ, síbẹ̀síbẹ̀ àwọn ọmọ Yorùbá sì máa lè jẹ́ di 2014 expiry day. Ẹ̀ẹ́dẹ̀ẹ̀mọ̀ ìjẹkújẹ lẹ̀ ń wá kiri. Ṣé ẹ tún fẹ́ gba brown envelope lọ́wọ́ Buhari ni? Ókè ẹ̀ ń wojú rere àwọn Fúlàní, kẹtùwá employ wọn wá sí ilẹ̀ Yorùbá, kẹwàá kó màálù lé wọn lọ́wọ́. Alábàjọ tó fi ń da màálù lọ́gànjọ́ òru ní ilẹ̀ Yorùbá, tọ́ba ìlú sọ pé kò sí ní tó lè ṣe sí. Alábàjọ táwọn kan fi sọ wípé àwọn ọba wa ti di ọba fashion. Ẹ̀yin ọmọ Yorùbá, tá a bá sọ wípé àwọn ará bíbá ń go against àṣà wa, who cause it? Àwọn tó jẹ́ pé they are ambassador to the Yorùbá culture, àwọn gangan ní wàhálà. The ambassador to the Yorùbá culture is obas. Ẹ̀rọ ọba Benin ni ọba tó ṣe fi yan gàn láwùjọ àwọn ọba. Ó lè ṣe rẹ́gbẹ̀rẹ́gbẹ́ ní palace ọba Benin. Bó o jẹ́ gómìnà gan, tó bá fẹ́ wọ ọ̀dọ̀ ọba Benin, wàá wò wàá, you will think twice. Bí president gan bá fẹ́ wọ palace, you will think twice. Àwọn ẹni tó jọba tọ̀dọ̀ wọn láti gbà táwa tójú ti gbọ́n, àwọn òun ṣe rédèrèdè, wọn ò ṣe yánmọ̀yánmọ̀. Wọ́n dẹ̀ ní pé láti ilé Ifẹ̀ náà làwọn náà ti lọ. Kí ló dé tí àwọn tí ipò ọba wọn wà most important than the Yorùbá, tó fi jẹ́ pé àwọn elébi? Ṣé ká tó sọ pé Ọ̀jájá elébi ni? Ṣé owó ló tún wá tí ò rí? Ó ṣẹ̀fẹ̀ pé 50 years ní àbí kó ti pé? Kí ló ń wá? Kí ló ń wá? Arọ́mọ 80 years, ohun tí Ọ̀jájá ní lọ́wọ́ tí ò ní, kí ló tún wá tó tún lọ ń dọ̀bálẹ̀, tó lọ ń forí adé, orí adé ilẹ̀ Yorùbá dọ̀bálẹ̀ ní Dàúrà? Kí ló tún wá? Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àṣẹ ẹ̀ máa fẹ́, gbogbo àgbáyé máa rí. Bẹ́ẹ̀ fẹ́ bí ẹ̀ kọ̀, orílẹ̀-èdè Yorùbá máa dúró. Ẹ̀yin àgbààgbà yẹn, bówù yín ẹ support, bówù yín ẹ má support, ṣùgbọ́n tí adániwáyé bá ti sọ wípé àsìkò tó wù ìran Yorùbá láti lọ, ẹ lè dá wa dúró. We will go. Tá a bá ti lọ tẹ́kẹ̀ lọ́bá Fúlàní, ẹ lè kọ́ ẹ̀rí yín, kẹ́ kó palace yín, àfọ̀bá mi jẹ́ nílé Ifẹ̀, ọ̀ní mi máa rìn ẹ̀ march. Ẹ lọ bá Fúlàní, kẹ́ni ọmọ Fúlàní ni yín, torí pé owó tẹ́fẹ́ máa gbà, torí oil block. What belong to you? Tẹ́ lọ́n forí adé dọ̀bálẹ̀ ní north, àṣẹ ẹ̀ máa fẹ́, gbogbo àgbáyé ló máa rí. Orílẹ̀-èdè wa máa dúró, bí ẹ fẹ́ bí ẹ kọ̀. Àwa ti mọ̀ yín nísìnyí pé ìkànnì yín, ẹ fẹ́ràn Yorùbá. Bí eku ò ṣe ké bí eku ní ilẹ̀ Yorùbá, ó ti fi hàn pé àwọn ọba wa wọ́n lọ́wọ́ sí. Ṣebí tafẹ́nifẹ́re là ń wí látijọ́ ìta ń sọ nígbà tó ṣe summit, ṣe summit ni tí Ọọ̀ni of Ifẹ̀ pé ọmọ wa Sunday Ìgbòho wà ń bí báyìí, ó máa bá wa sọ̀rọ̀. Bàbá kan pè mí láti Amẹ́ríkà, ó ní àwọn ọba yìí, we must not trust them. Wọ́n fẹ́ mọ̀ di abájọ ni, we must not àní à wọ́n ti repent. Ọba mẹ́ta, ọba mẹ́ta náà pa léraléra, ta ni kú kàn? Ọ̀rọ̀ bàbá yẹn dẹ̀ ṣẹ́ mọ́ yín lára, ó ṣẹ́ mọ́ yín lára. Oore wo ni Buhari ṣe ọmọ Yorùbá? Oore wo ni Buhari ṣe ọmọ Yorùbá that make our number one citizen lọ sí Daura fódìdí ọjọ́ 2?
Ẹ wúwo máa ń wà níwọ̀n ohun gbogbo tí ènìyàn ń làkàkà láti jẹ́ láyé lọ́lọ́run ọba mi ti yọ̀ǹda fún yín. Kí lẹ̀ ń wá kiri? Kí lẹ̀ ń wá kiri? Ilẹ̀ Yorùbá ẹ̀ tí ì rìn tán. Kí lẹ̀ ń wá kiri? Ọ̀ní of Ifẹ̀, Ọ̀jájá Ògúnlùsì, ẹni ìtàn ṣé ló yẹ ẹni ìtàn yẹ, ìtàn rere ló yẹ ká tó kọ lójú ayé ẹ. Nígbà tí irú àwa náà bá tún lọ tẹ́, ká tún kọ́ pé nígbà ẹni ìtàn o, ó fọmọdé o, ọmọdé ló fi joyè, ó dẹ̀ lò ó lò ó lò ó. Bódà mi kan ní, "You know the reason that I did not respect Ọ̀ní, that Ọ̀ní mo ní what tó máa kọ́ àwọn comedy sínú palace tá a máa ṣe comedy, pé tí ohun tí wọn ò gbọdọ̀ ṣe ní palace ọba of Lagos, pé ṣé Aláàfin Ọ̀yọ́ ló máa wà tó yẹn ká máa ṣerú ìbẹ́yẹ bẹ́yẹ fún, pé wọn ṣé àwọn kò sí àwọn àgbà ní Ilé Ifẹ̀ mọ́ ni that can give this man advice? Pé no, ipò yìí ò ṣípò tí òun máa tí wà comedy àwa níwájú ìwọ àti àjọ máa jẹ comedy, pé orí adé ilẹ̀ Yorùbá ni number one citizen. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Ilé Ifẹ̀, níbi tójú rẹ̀ ti mọ́ wá, ojú rẹ̀ yẹ ló yẹ kó máa mọ́ wá. Ẹ má torí owó tẹ̀ ń rí gbà lọ́wọ́ Ògúnlùsì kẹ́ ẹ má bàa sòdodo ọ̀rọ̀. Ṣé rí n tó lọ ṣe ní Daura yẹ, ìtìjú gbogbo ilẹ̀ Yorùbá ni o. It show that true true the Fulani wọ́n ti kéjì Yorùbá. Níjọ́ wo lẹ rí Sudan ti Soko, ṣé Sultan ni àbí Sudan àbí ẹ̀ṣẹ́ àti mọ̀ ti Sokoto, kó gbéra ẹ̀ wá, kó wá bá Ọbásanjọ́ ní Ogun State? Ìjọ́wọ́ lẹ́rí kó gbéra ẹ̀ láti Sokoto, kó lóun wá bá Ọbásanjọ́ ṣe meeting ọjọ́ 3 ní? Ṣé àbí ṣé kò jọra wọn ni? Ṣé tí mo fi wéyè kò jọra wọn ni? Vice minister, head of state làwọn méjèèjì, vice president, former president làwọn méjèèjì. Kí Sokoto dáhùn, ṣe Sultan sí Sokoto, kó wá gbéra, kó wá balẹ̀ gùdà ẹ̀ l'Abẹ́òkúta pé òun fẹ́ ṣọjọ́ 3, pé òun wá bá Ọbásanjọ́ ṣe meeting ni. Kí ló dé tẹ̀ ń dojú tì wá? Kí ló dé tí Kánò gan kò ní dánrú ẹ̀ wò? Tí Kánò ò ní dánrú ẹ̀ wò. That journey, ìbá jẹ́ business lẹ bá lọ, ìtìjú gbogbo lẹ Yorùbá ni. You are welcome, Ọmọjọwọ Victor Ọmọlúkà the Great. Ìtìjú gbogbo ọmọ Yorùbá ni. Ipò àgbà ní Ọ̀jájá wà that every Yorùbá citizen must give him a respect. Ṣùgbọ́n ẹni tó bá máa gba respect gbogbo ilẹ̀ Yorùbá á dúró ní ipò tí ìran Yorùbá á máa fi respect ẹ̀. Tí ẹni tí bá ṣẹlẹ̀ sí ìran Yorùbá, òun ló yẹ kókó kó jáde. No, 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 no. Till today, Ọọ̀ni of Ife did not condemn the killing of Tolúlọpẹ́ Arótilé, torí pé kì í kò kàn án. He did not condemn the killing of Owolabi, Dr. Aborode, the attack that Nigeria government attacked Sunday Igboho house. Ọ̀jájá did not condemn it to today. But he can go to Daura, kó lọ sùn ọjọ́ 2, kó lọ forí adé ilẹ̀ Yorùbá sùn ní Daura. Nǹkan ti ṣe wá o. Ẹ̀yin lè sọ pé à ń rí àgbà àfin, mo jù lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n ipò yẹn ló fi jù mí lọ, torí olówó tí mi bá ti jẹ nínú owó ẹ̀ píàm, ibi tọ́lọ́run dẹ̀ tò mí sí, ó tẹ́ mi lọ́rùn. Ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà Ilé Ifẹ̀, ẹ bá sọ̀rọ̀ kó má bàyé Yorùbá jẹ́, torí ìtìjú ni, ìtìjú ni, ìtìjú ni. Ẹ̀yin ọmọ Ìjẹ̀rò, ìbú ọba o, ṣùgbọ́n ohun tó bá yẹ ká sọ, ká sọ. Kí náà ń wá kiri? Ẹ jẹ́ kí àwọn ọba ilẹ̀ Yorùbá, kí kankan ààfin kó ta wọ́n dì í. Àfi wọ́n jọba kí ìlú má bàa túlé wọn lórí ni, kí wọ́n jẹ́ alákòóso ìlú.
Ètò ìlú not to travel to the land of our enemy anymore. The Fulani, they are our enemy. Most especially Buhari. Tẹ́ ẹ bá múra, El-Rufai ń palẹ̀ ogun mọ́. Èdùmàrè májò tẹnu mi bóde. Ẹgbọ́n tọmọ aládìkú sọ lánàá, ó ní àti ìrí nǹkan kan. Why? Kí ló dé tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń tán wúrú ìwà yìí? Kí ló dé? Ah, it is a pity. Kí ló dé tí àwọn ọba ilẹ̀ Yorùbá ń wúrú ìwà báyìí? Number one citizen in Yorùbá land, ọba ló ní ìlú ní ilẹ̀ Yorùbá. Ọ̀jájá ìsìnà bí a kò mọ̀. Ẹ̀yin àgbààgbà Ilé Ifẹ̀, ẹ máa bá wa sí nígbẹ́rẹ́ ìpàkọ́. Kì í ṣe gbogbo òde party ìrìn àjò lọ́ba Ilé Ifẹ̀ ń rìn. Àwọn ọba kan wà nígbà táwa wà ní kékeré, ẹ̀ẹ̀kan lè máa rí wọn níta ṣáṣáṣáṣá torí ipò tán wà ní. Tẹ́ bá ní gbogbo ayédáyé ọ̀làjú, ayédáyé ọ̀làjú, ayédáyé ọ̀làjú yẹn dẹ̀ fi ń bayé Yorùbá jẹ́ lọ. Ayédáyé ọ̀làjú, ìran Yorùbá dẹ̀ ń dèrò ẹ̀yìn. Ayédáyé ọ̀làjú, ohun gbogbo tó jẹ́ ìlérí tìpín Yorùbá, Fúlàní dẹ̀ ń tẹ̀mọ́lẹ̀ bàṣubàṣu ẹ̀dẹ̀lẹ̀ ìjọba. Ẹ̀yin ará Ilé Ifẹ̀, ẹ jẹ́ kó máa ṣe o. Ifẹ̀ òòyè níbi ojú rẹ̀ tí mọ́ wá làwọn bàbá wa ń sọ fún wa nígbà kan. Kò yẹ kó jẹ́ pé ojú burúkú ní ọmọ ọmọ jáde láti Ilé Ifẹ̀ ń sìn. Ìrìn àjò tí Ọ̀jájá rìn lọ sí Daura, tó bá jẹ́ pé ó kàdé yọ lọ ni tí wọ́n ò ṣe fídíò tó tún débẹ̀ tó tún lọ ń sọ̀rọ̀ pé Buhari did best, best wo ló ṣe? Mo tún béèrè lẹ́ẹ̀kan sí so gbogbo ọmọ Yorùbá tí Buhari payẹ, best ni? Bí wọ́n ṣe fẹ́ kidnap olóyè Ìgbòho, Sunday Ìgbòho, torí pé ó ń jà pé a má pa ìran Yorùbá, best ni? Àwọn Fúlàní tó ń wa gold ní Ilé Ifẹ̀ sí Ilé Ìṣà, òru ní nǹkan bí aago 1 òru ní Sunday Ìgbòho wá lé wọn kúrò ńbẹ̀ pé mọ́ balẹ̀ bàbá mi jẹ́. So inú yín ò dùn sí kábíyèsí. Ọmọ wa ní Sunday Ìgbòho, àṣé lórí àwọn ni. Ẹ má balẹ̀ jẹ́, ẹ má balẹ̀ jẹ́, ẹ má jẹ́ ká ṣíwé ìtàn tí ó darúgúdù lẹ̀ nílẹ̀ Yorùbá. Ìfẹ́ lálàáfẹ́. The only thing we want, we want, we want, we want peace. Thank you. Ọọ̀ni of Ife has been exist 1,000 years before Sultan of Sokoto. Ṣé wọ́n mọ̀? Ṣé wọ́n mọ̀? Ìjọ wo lẹ rí? Ìjọ wo ọmọ Lúkà, ìjọ wo lórí Sultan Sokoto kó gbéra kó wọ́n ní Abẹ́òkúta lọ́dọ̀ Ọbásanjọ́ ló ń ti fẹ́ sun ọjọ́ 2? Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, kò lè happen. Tí Kánò gan ò ní dánwò, Emir Kaduna gan ò ní dánwò ẹ̀wò láṣà. Kò lè ṣẹlẹ̀. Àwọn ọba wa yìí náà ni máa pa kúbọ́kúbọ́ kiri torí owó. Sí owó lọ jájá tó ń wá kiri ni. Ẹ já sọ fún wọn ká má balẹ̀ Yorùbá jẹ́. All the bad leaders in Yorùbá land must be expecting the new vision, the new Yorùbá nation tó máa wáyé tí ò sí tó lè dá dúró. Bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí ẹ̀ ti ń bẹ láàyè, kò sí tó lè dá dúró. Àwa mọ̀ pé àwọn aríjẹ nímọ̀dàrú ló máa sọ pé òmìnira Yorùbá kò lè wáyé. Àwọn ìkà ènìyàn abániláyọ̀ jẹ́, àwọn ìkà tí ń fúnni ní oko ìdí ọ̀pẹ́rọ, àwọn ìkà that embrace our enemy, show them the way how to kill the Yorùbá race ló máa sọ pé orílẹ̀-èdè wa ò ní dúró. Á dúró, ètò Ọlọ́run ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti rí wọn o. Èrè ìdí tá a fi gbẹ́dọ̀ múra nìyẹn. Àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. That is the reason that we must work. Ká gbára wa. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, Fúlàní ọ̀tá wa, leader wa ọ̀tá wa ni wọ́n. Ká gbára wa.
Ará ilé ẹni ò fẹ́ ká là, bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ ká kú. We must work to deliver ourselves for the hand of Fulanis. We must work to deliver ourselves in the hand of these Obas. Not all of them, not all of them. Mi ò ní dárúkọ ẹni tó kọ́kọ́ send the picture yẹn sí mi is one of the kábíyèsí, pé kí ni Ọ̀ọ̀ni ń wá kiri? Ṣé afẹ́ ayé náà ni? Ṣé ká lè rí mi náà ni? Kí ló ń wá kiri? Ẹ má balẹ̀ yìí jẹ́. Ilẹ̀ Yorùbá ti ń exist before Fulani came. Òní Ọmọlúkà kọ sí bíbá yìí, 1,000 years before kí Fúlàní tó bẹ̀rẹ̀. Kí lẹ̀ ń wá kiri? Orí wọn Yorùbá ní ibi tá a bá pè lórí wa yìí fi bẹ̀ẹ́ tẹ́lẹ̀. Kí lẹ̀ ń wá kiri? Kí lẹ̀ ń wá kiri? Ẹni tọ́lọ́ ń dá lọ́lá títún sáré owó kiri, ẹ mọ̀ pé ẹ̀tẹ́ ní ọgbẹ̀yìn ẹ̀. Ọọ̀ni of Ifẹ̀, jókòó ní ipò ọ̀wọ̀, jókòó ní ipò ọlá, jókòó ní ipò ẹ̀yẹ tí Ọlọ́run ọba mi gbé ẹ sí yẹ. That position, ó ṣe iyebíye lójú Yorùbá, torí àwọn tó lò tó ti lo ipò yẹn sẹ́yìn kí ìwọ tó dé, wọn bà ipò yẹn jẹ́. Ọ̀jájá, stay away for Fulanis. Fulani is not our friend, they are our enemies. Ṣùgbọ́n mi tí wo ò bá gbọ́, I know that you gbọ́. They kill more than 29,000 Yorubas during the Buhari regime. During the Buhari regime, the Fulani herdsmen take over our forest. You know about it. Ẹ kàn máa ṣe bíi pé ẹ gbọ́ ni torí pé ẹ ń bẹ̀rù ìjọba. Ẹ kàn máa ṣe pé ẹ ń gbọ́ ni torí pé ẹ̀yin náà fẹ́ ní oil block. Ọba tó bá jẹ tí ìlú túlé lórí ni Yorùbá fi ń sọ wípé àpọ́nlé ò sí fọ́ba tí ò lólórí. Tí ìlú bá túlé ọba lórí, orúkọ ò ní parẹ́ láéláé. And we will not allow Yorùbá kó tú, most especially Ilé-Ifẹ̀, that all the Yorùbá gbàgbọ́ pé ibẹ̀ láti wá. A lè má jọ ọmọ Odùduwà, gbogbo wa lè má jọ ọmọ Odùduwà, but ibẹ̀ ní orísun ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká pàtàn lẹ̀ o. Ìtàn ń bẹ o, arìnmáwọn àgbà, ìtàn ń bẹ. Ẹ sọ fún Ọ̀jájá, ìrìn tó rìn lọ sí Daura yẹ, ìrìn ìtìjú ni, ìrìn ìtìjú lẹ́ni tí ń pa wá lọ́mọ, tí ń pa wá lọ́mọ, tó ti gbogbo ọ̀nà bí tí ọmọ Yorùbá ti lè rí oúnjẹ jẹ tó ti pa. Ẹ lọ sọ bẹ́ẹ̀, ẹ wá lọ sọ́dọ̀ ẹ̀ pé ó ṣe dáadáa. Dáadáa wo ló ṣe? Ọmọ rẹ wo ní wà nínú ìbọn? Yorùbá ní ìbọn lápátì, ìbọn ò lápátì, kò sẹ́ni tó máa gbà kán kojú ìbọn sóhun. Oore wo ni Buhari ṣe? I could remember one of our son, Major General Ṣéjò Adeniyi from Kogi Okun, torí pé ó pa àwọn Boko Haram yẹn lójú ogun, tó ń pẹ́ kọ́ fún wọn ní ohun èlò ìjà sí, Buhari dismiss ẹ̀. Gbogbo yín lẹ gbọ́ sí. Oore wo ni Buhari ṣe fún wa tó lè mú kí Ọọ̀ni of Ifẹ̀ lọ́bẹ̀ lọ́ máa kí? Ohun ìtìjú ni, ẹ má já sọ nípa ẹ̀ mọ́. Ṣùgbọ́n mo rọ ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní tẹ́nìyàn ò bá lẹ́ni lẹ́yìn, tó bá ti ní Ọlọ́run, ó lóhun gbogbo. Orin kan náà máa ń kọ fún wa nígbà yẹn lọ́hùn: ìyá rẹ lè ní kinní kan, ṣùgbọ́n tó bá gbẹ́kẹ̀lé wọn, ó tẹ́tán ni mo sọ fún wọn. It show that those people call themselves leaders in Yoruba land, the Yoruba don't rely on them. Wọ́n fi wá ṣe business lọ́wọ́ àwọn lọ́dọ̀ àwọn Fúlàní ni. We must fight for our freedom. Ẹ ṣé, God bless you.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ́wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.